Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ọba tó yí ìgbé ayé mi padà, ẹ bá mi gbéga. Òun ló sẹ́kún mi dẹ̀rín o, ẹ bá mi gbéga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbéga.
Ọba tó yí ìgbé ayé mi padà.
Ẹ bá mi gbéga. Òun ló sẹ́kún mi dẹ̀rín o.
Ẹ bá mi gbéga o.
Bí mo bá jí lówùrọ̀, màá gbéga. Ijó ẹ̀dá. Òwúrọ̀ mi tó Olúwa ni.
Olùgbé orí mi sókè ní.
Lọ́sàn-án màá yìn Olúwa.
Máa gbé ọ̀gá.
Ó fún mi lóúnjẹ òòjọ́ o.
Kì í febi pa mí.
Tó bá dalẹ́ máa yìn ọ́ o.
Sọ̀rọ̀ òun lolùṣọ́ àgùntàn mi.
Nígbàkigbà láyé káyé.
Máa gbé ọ̀gá o.
Ẹ gbéga,
Ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbéga o. Ọba tó yí ìgbé ayé mi padà. Ẹ bá mi gbéga. Òun ló sẹ́kún mi dẹ̀rín. Ẹ bá mi gbéga o.
Mo yin Olúwa o.
Mo gbé ọ̀gá.
Ọba tó sọ wá dẹni gíga.
Tó gbà kó ṣe lẹ́nu àwa.
Ó fi bùkún oore kò wá lọ́nà.
Ó fàdé wúrà dé wa lórí.
Ó gbà wá lọ́wọ́ ọ̀tá.
Ìgbéga ni Ọlọ́run àwa.
Oore tó ṣe láyé wa o, àkà ìkà tán.
Máa gbé ọ̀gá o.
Ee, ẹ gbéga, ẹ bá mi gbéga.
Ẹ gbéga,
Ẹ gbéga o, ẹ bá mi gbéga.
Ọba tó yí ìgbé ayé mi
Ọba tó yí ìgbé ayé mi padà, ẹ gbéga.
Òun ló sẹ́kún mi dẹ̀rín.
Ẹ bá mi gbé bàbá ga o. Àràbàtà ríbi tí Olódùmarè Ọlọ́run àwọn ọlọ́run.
Mágbéga, mágbéga o, bàbá ò ṣe, mágbéga o.
Ìwọ lọlọ́run tí ò láfiwé, kò sí irú ẹ̀ láyé lọ́run.
Mágbéga, mágbéga o, bàbá ò ṣe, mágbéga o.
Gbígbéga ni Ọlọ́run mi, ọba tó mọ̀ye àwọn ìràwọ̀.
Mágbéga, mágbéga o, bàbá ò ṣe, mágbéga o.
Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ tó yílé ayé mi padà tó sọ mí dẹni ọ̀tun.
Mágbéga, mágbéga o, bàbá ò ṣe, mágbéga o.
Ìgbà mo ń bẹ láyé máa yìnyín ò Ọlọ́run ayọ̀ mi o.
Mágbéga o, bàbá ò ṣe, mágbéga o.
Máa yìnyín títí ìmí mi yóò fi pin alójú bẹ́ẹ̀ lọ.
Mágbéga, mágbéga o, bàbá ò ṣe, mágbéga o.
Àgbéga, èmi àgbéga, èmi àgbéga Ọlọ́run ayọ̀ mi.
Mágbéga, mágbéga o, bàbá ò ṣe, mágbéga o.
Àgbéga, èmi àgbéga, èmi àgbéga Ọlọ́run ayọ̀ mi.
Mágbéga, mágbéga o, bàbá ò ṣe, mágbéga o.
Hey o, hey o, ẹ̀yin Olúwa, hey o, hey o. Give him praise, gbogbo àgbáyé títí ayé, títí ayé, títí ayé, ẹ máa yin Olúwa, títí ayé, títí ayé. Your hands up, your hands up, your hands up. Títí ayé, títí ayé o, títí ayé, ẹ máa yin Olúwa, títí ayé, títí ayé o, títí ayé, ẹ máa yin Olúwa. Kábíyèsí mo gbóṣùbà, o ṣé o bàbá, ọba títí ayé o, o ṣé o. Ọlọ́run pípé ní ọ, aláìlọ́bà wọn. Kárí ọlá, kárí ayé, ọba tó ń bẹ níbi gbogbo ni. Òkúta ìdìgbòlù ní ọ, ilé ìṣọ́ agbára mi. Chineke ịdị mma, imela o. Abasi sọsọ o, Abasi amana mo. O ṣé o, ó mórí ìmákú wàbọ̀ wà bẹ́ẹ̀. Ọba títí ayé o, o ṣé o. Aṣọ agbára kìkìdá agbára òpó ńlá arógun máa ti tó.
This wonderful opportunity for granted, my daddy and my mommy. Thank you very much for this wonderful privilege. 10 years ago, I met with Papa, and my life has not been the same since then. If I didn't say this, I will not like myself at all today. I'm not called to testify, but I'm a testifier in the house. Papa's life has really changed our lives. My family, my ministry has been changed totally. Praise the Lord! Hallelujah. Látinú oyún títí dọmọ ọwọ́ o. Ìgbà mo wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà mí gbé, ikú ò pa mí. Mo rákòrò délé olódì, àwọn tí ò fẹ́ kí n wáyé rárá. Bàbá ó ṣọ́ mi, ṣọ́ṣọ́wọ́ náà, òrè rẹ̀ yìí ò lákàwé. Láti rákòrò títí dọmọ ìrìnsẹ̀, òun ló ṣọ́ wa o, àbí kì í ṣòun ni? Títí àfiwá dàgbàlagbà o. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, ìwọ ńkọ́? Mo wá rí i pé Ọlọ́run ga ó púpọ̀. Mo délẹ̀ ìlérí mi ìgbà tí mo rò ó. Hey! Iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga. Ó ṣé o, Ọlọ́run mi, ìgbà tí mo rò ó. Iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga púpọ̀. Ìgbà tí mo rò ó, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, bàbá. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga. Ó ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí ó jọ tẹ́nì kejì. Mi ò lálẹ́ hu, èmi ní àmì àṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn ni mi, ó wá fi mí jọba ohun gbogbo tó sì kọ́dá. Ó dá mi, ó sún mi níre, èmi ní bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lòun, èmi làmì, àyànmọ́ ògo ogún mi ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi, àkọ́rí ìran mi, ojú ògo rẹ̀ ni. Ee, mo ní mi iye ẹ̀ nínú, ẹni orí mi kò rí nǹkan.
Hallelujah. Hallelujah.